Ah, cook, mo kí wa, ẹ kúrọ̀lẹ́, kú dédé àsìkò, ẹ̀yin ènìyàn wa. Quick response sí ọ̀rọ̀ tí bàbá wa Ọọ̀nirìṣà sọ. Ẹ̀yin ènìyàn wa, màá fẹ́ kí ẹ farabalẹ̀ kí ẹ wá gbọ́ ohun tí wọ́n wí nípa security ilẹ̀ Yorùbá. Wọ́n ní our local guard, they are very efficient. Àwọn ìbéèrè kọ̀ọ̀kan wà tí a fẹ́ béèrè ní orí ọ̀rọ̀ tí bàbá wa Ọọ̀nirìṣà sọ yìí o, kábíyèsí o. Ah, èmi ò, torí èmi ni o, I don't know about you. Èmi ò fìgbà kan gbọ́ rí pé bí a ní àwọn local forest guard nílẹ̀ Yorùbá, ta ni olórí wọn kò yé wa, tí wọ́n dẹ̀ ṣe ń pààyàn lójoojúmọ́. Bàbá Ọọ̀ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí ẹni tó jáde síta pé kí wọ́n gbé security yìí fún un, ẹ sọ̀rọ̀ lé lórí o. Olóyè Sunday Igboho Májàsọ́lá, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní tó ń pariwo, tó wá sọ̀dọ̀ yín, ó wá sí ọ̀dọ̀ yín, ó wá ní òun fẹnu gbolẹ̀ pé ẹnu tóun fi bú òòṣà, òun wá fi gbolẹ̀ níwájú òòṣà. Kó ní kẹ́ bá òun bá bàbá Tinubu sọ̀rọ̀, kó gbẹ́sẹ̀ kúrò ní account wọn, kí wọ́n gbé security fún òun. A ò gbọ́n kankan ní orí ẹ̀, ṣùgbọ́n fídíò láàárín tẹ wá sọ ńgbà tí bọ́dà wa ṣeun lórí Channel Television tó ń ṣe interview pẹ̀lú yín, ẹni a fẹ́ padà sí nǹkan àwọn bàbá wa tí wọ́n dẹ̀ ń pa wá lójoojúmọ́. Tẹ bá dé àwọn agbègbè kan ní Àkókó, boundary between Kogi and Ondo State, ẹ mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè yìí. Ṣé àwọn agbègbè yìí wọ́n ń ṣẹlẹ̀ Yorùbá? Ìkàbà tí wọ́n dàpọ̀ mọ́ àwọn North Central, tí wọ́n dàpọ̀ mọ́ wọn ní Kogi, ṣé wọn kì í ṣẹlẹ̀ Yorùbá? Are they not the part of Yorùbá land? Létí lọ dé Lọ́kọ́jà, ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ àti gbogbo àwọn agbègbè yẹn. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣé wọn kì í ṣẹlẹ̀ Yorùbá? Ẹ dẹ̀ ní security, ẹ dẹ̀ ní àní they are very efficient, àwọn local guard wa. Ah, èmi ò mọ ibi tí àwọn local guard, èmi ò mọ ibi tí wọ́n wà o. Èmi ò mọ ibi tí wọ́n wà, mi ò dẹ̀ fìgbà kan gbọ́ rí. Òun la ṣe jáde síta pé kí àwọn ènìyàn wa kan fetí gbọ́ ohun tí bàbá wa Ọọ̀nirìṣà, ohun tí wọ́n ti fọ̀ síta, ohun tí wọ́n fọ̀ síta. Ẹ̀yin àwọn governors wa, ẹ rí wọn, gbogbo ìgbà ni wọ́n ní wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe meeting. At the end of the meeting, ibẹ̀ náà ló mọ, a ò ní gbọ́ anything mọ́, a ní gbọ́ anything mọ́. Ẹ̀yin ènìyàn wa, mo fẹ́ kí ẹ farabalẹ̀ láàní fa ọ̀rọ̀ gùn. Màá fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bàbá wa Ọọ̀nirìṣà sọ. Ọọ̀nirìṣà, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá tó mẹ́hẹ̀, tí àwọn iṣẹ́ òkọ́kú tí wọ́n jẹ́ ká rí mú mí, tó ń pa kúkúrú, tó ń pa gúngùn.
Into the southern region of the country. Is that what you have discovered? Are you worried as a leader?
Yes, we have discovered that. And that's the truth. And that's the reason why we are coming together. We are enforcing and strengthening our local guards. We are very strong. We traditional institution, we're very strong when it comes to that. And this current government has already worked and declared that they will work with the local hunters. We have forest guards now. They're very efficient. We don't joke with them. We're going back to our ancestral root. Whatever we can use to protect ourselves, we have already come together that this is the way forward. It's better to prevent.
I mean, are you going to, for a moment, think about getting, and they were very, very instrumental into the security in some part of Southwest, the OPC, Oodua People's Congress, and so there are other hunters associations here and there, and I know that the Yoruba culture is such that you have a Balogun who leads the hunters in case there is any incursion. But a lot of Yoruba land, a lot of communities in Yoruba land in the southwest region have now been badly decimated by some of these bandits. And what are you learning, Your Imperial Majesty, about this? What are the intelligence coming to you? What are the Yoruba people who you govern? What do they need to know? Is there an imminent danger on the race or your people?
Absolutely, for both the race and our people, because we are very accommodating. If you see the southwestern region of our country, we're the most accommodating. You see the blend of all ethnics in Nigeria within the southwest region.
So for us, we are facing it headlong. We have intelligence information. They are coming closer to us and we're going to send them back. It has happened in the past history, in the 18th century, in the 17th century. We have actually done that. We've never been conquered, and it's not going to happen again. So that's the reason why we are aligning with the political class, which is our governors, that we are behind you. Leave us to our people. We are close to them. We will work together to guide them. We understand our forest very well through our people, and we will continue to get, just back us up. And so far, so good. We've all aligned for that. And that's what we're doing. It's not negotiable, and we're not going back.
With us on the program quickly, His Imperial Majesty, the Ooni of Ife.
Bó ṣe òun náà lẹ gbọ́ yẹn, òun náà lẹ gbọ́ yẹn. Ẹ̀yin èèyàn, ṣé bí wọ́n ṣe wí náà ló ṣe rí ni? Ṣé lóòótọ́ ni? Ṣé ní òótọ́ ni? Ṣé bí wọ́n ṣe wí náà ló ṣe? Ṣé bí wọ́n ṣe wí náà ló rí? Hmm? Ṣé bí wọ́n ṣe wí náà ló rí? This is the high time. Ẹ gbọ́ nǹkan tí ọmọ Tinubu sọ. Ó ní F Ìgbòho is the only solution. Ẹ release arákùnrin yìí kó wá kọjú. Ó ní kẹ́tì ẹ̀ dán òun wò. Ṣebí tẹ̀yàn bá sọ̀rọ̀, àbí gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pa òwe kan nílẹ̀ Yorùbá, wọ́n ní ọlọ́dẹ tó lọ sóko, tó lóun pa erin, òun pa òjòlá, òun pa ẹfọ̀n, tó dẹ̀ délé tó tẹ ọmọ adìyẹ mọ́lẹ̀. À, ẹ̀yin àgbà, ẹni tí ojú ò bá tó toko, á ṣà tó tilé. Ìgbòho tẹ́tí ẹ̀ ló ń dán ẹnu yìí, tó ń dán ẹnu, tó ń jamula, tó ń sọ̀rọ̀ kàfàtàkàfàtà, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́nu. Ẹ jẹ́ kó tiẹ̀ bọ̀, ẹ pè wá, kó tiẹ̀ wá putọ́ ọwọ́ ẹ̀ wò. Ẹ fún un ní oṣù 2 péré, kẹ́ tiẹ̀ fi wo iṣẹ́ ọwọ́ ẹ̀ wò pẹ̀lú àwọn ará ibi, ká tiẹ̀ fi dán wò. Àwọn nǹkan tó yẹ tí mo rò pé ó yẹ kí fíìmù yìí ò bá ti lọ dùn jù, sísìn fíìmù ni ò bá jẹ́. Sísìn fíìmù ni fíìmù yìí ò bá jẹ́. Èmi rò pé ẹ bá ti fi lé, ẹ bá ti fi dán wò, kí ẹ tiẹ̀ fi wo nǹkan tá dán wò, nǹkan tá dán wò lára. Ara tá dán wò, ẹ bá fi lé, ẹ bá fi wò wò. Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni. Ẹ bá fi wo ohun tá dán wò, ẹ bá fi wo itú ọwọ́ ẹ̀, itú ọwọ́ ẹ̀ tó lóun fẹ́ pa. Wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Dánwò ló, Fúlàní tí ń threaten. Wọ́n á ti kọ lẹ́tà pé àwọn ń bọ̀ láwọn agbègbè báyìí báyìí o, ẹ máa retí wọn nígbàkigbà o. Torí wọ́n mọ̀ pé ẹ ní àwọn ẹ máa ṣà, ẹ ní àwọn ẹ kí ni wọ́n ń pè wọ́n. Àwọn mini security mélòó lẹ ní? Gbogbo wọn, wọ́n tẹ, okay now. Wọ́n ní kí wọ́n withdraw àwọn VIP. Wọ́n ní kí wọ́n withdraw àwọn VIP. Àwọn tó máa kó ìbọn tẹ̀lé àwọn olóṣèlú yín kiri, tí wọ́n fi àwọn ará ìlú sílẹ̀ tó ń ṣọ́ wọn. Àwọn ọlọ́dẹ, àwọn security, ọlọ́pàá, sójà, gbogbo ẹ̀ tán ní kí wọ́n máa ṣọ́ àwọn ará ìlú tó ń kó ìbọn, tó ń kó ìbọn tẹ̀lé àwọn security yín káàkiri. Wọ́n ní kí wọ́n withdraw wọn. Àwọn kan ń pariwo. Àbẹ́ ẹ̀ gbọ́ ni, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ẹ̀rù wá ń bà wọ́n nítorí pé wọ́n ti rí pé gbogbo wa ń sìn àti fẹ́ wà ní the same level. Ẹ̀rù wá ń bà wọ́n. Now, àwọn ọlọ́pàá tẹ̀ ń kó sójú ọ̀nà tẹ́lẹ̀, ọ̀mùtí ní ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọlọ́pàá Nàìjíríà, beggar they are beggar. Wọ́n máa tọrọ owó ní lójú títì, ojú kì í tì wọ́n. Ẹ rí foreigner tó wọnú ìlú wa, foreigner tó jẹ́ òyìnbó, ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ òyìnbó, wọ́n máa fix camera sára ẹ̀ ní mọ̀. Ẹ máa tọrọ owó lọ́wọ́ wọn. Mélòó mélòó ẹ bẹ́ẹ̀ yẹn láti rí. Wọ́n á máa tọrọ owó. Kí owó bọ́ sílẹ̀ ní ìlú òyìnbó, kí ọlọ́pàá rí, ọlọ́pàá lè, ó lè máa mú owó yẹn. Torí kì í ṣe tiẹ̀. Yes, kó tó wá máa kú Nàìjíríà. The only thing tó ń ṣe, wọ́n á lọ kó gidi ojú ọ̀nà, wọ́n á ní wọ́n ṣọ́ ọ̀nà, owó náà fi ń gbà. Wọ́n á máa gba owó. Bá a mú, ṣá bá a mú, o gbé exhibit o, ò gbé exhibit o, kò kàn wọ́n. Kán ṣà ti rí 20, kán ṣà ti rówó gbà lọ́wọ́ ẹ̀. Now wọ́n tẹ̀ tí ń lo, wọ́n ti ń lo POS. Àbí kí ni wọ́n ti máa ń pe kíni tó ń lò ẹ̀? Wọ́n á transfer mi, wọ́n á ṣe transfer. Ọlọ́pàá máa gba transfer lọ́wọ́ ará ìlú. Ẹ́? So àwọn mọ́sọ̀ ọlọ́pàá tẹ fẹ́ àwọn VIP tẹ fẹ́ withdraw ńsìn, wọ́n máa wá lọ darapọ̀ mọ́ àwọn tó ń ṣọ́ ojú ọ̀nà, tó ń kó gidi ọ̀nà. Bá ṣe ń pàkan nìkan ń rúwé. Bá ṣe ń pàkan nìkan ń rúwé. Ẹ̀yin bandit, ẹ lọ ṣé ẹ rí èyí tẹ́ fi ń kojú àwọn aláìṣẹ̀, àwọn politics, wọ́n ti fẹ́ yọ ọlọ́pàá kúrò lẹ́yìn ẹ gbọ́ o. Àwọn ní kẹ́ ẹ lọ máa visit nílé. Àwọn tó ń kó ará ìlú tí wọ́n, Wọ́n kó security tó yẹ kó máa guard ara ẹ̀ lọ, wọ́n á kó iṣọ́ ẹnu gate ilé wọn. Tó bá ń lọ anywhere, ẹ rí àwọn ọlọ́pàá máa tẹ̀lé wọn lẹ́yìn, VIP pàmpàmpà. Wọ́n á máa bá wọn, wọ́n máa cause nuisance láàrin ìgboro. Priority, wọ́n lè beat any traffic light anywhere. Kò sẹ́ni tó fẹ́ mú wọn, kò sí ẹni tó fẹ́ mú wọn. So now tí ẹ ti ṣe gbogbo àwọn eléyìí, the next step òun we are waiting for. Bàbá wa Ọ̀nìrìṣà, ẹ̀yin náà gbọ́ ohun tó ń sọ lẹ́nu. Èmi ò mọ tí forest guard wà nílẹ̀ Yorùbá ní South West. Mi ò fi etí gbọ́ rí. Kò sẹ́ni tó, ẹni tó bá gbọ́ ló lè ṣàlàyé fún wa. Bí àwọn dẹ̀ ń ṣe ní bòńkẹ́lẹ́ ni, bí àwọn ń ṣe pamọ́ ni o. Wọ́n meeting upon meeting ni wọ́n máa ń ṣe, meeting upon meeting, security summit òun la máa ń gbọ́. At the end of the day, we will not see anything. The last time tí wọ́n ṣe pẹ̀lú tọ́ọ̀nì ìrìṣà ṣe MC níjọ́ yẹn, wọ́n pè Ìgbòho sórí orí screen, wọ́n bá Ìgbòho sọ̀rọ̀. At the end of the day ńkọ́? We don't see anything. Wọ́n ń pààyàn ní everyday, kò sí èdè. Ó dẹ̀ máa ń sábà ń common on Saturday night stroke Sunday in the morning. Àwọn ìròyìn tó máa ń sábà ń jáde, ẹ lọ wò ó, ẹ lọ ṣàkíyèsí nǹkan tí mo sọ ẹ̀. On Saturday night stroke Sunday in the morning, ẹ lọ ṣàkíyèsí, ẹ gbọ́ àwọn èèyàn tí Fúlàní pa. Bó ṣe máa ń ṣẹlẹ̀ káàkiri ni. Fúlàní ò ní pa yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, ẹ ṣe mọ̀ tọdún bá ti ń súnmọ́ béèrè oṣù bàláwà yìí, aburú ò ní bà lé yín. Oṣù bàbà bàláwà yìí, àjálù ibi ò ní jálù yín o, kò ní bà yín tọmọtọmọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ṣèbó ti pẹ́ ta ti ń pariwo, ẹ ṣẹ̀ṣẹ̀ ń jí lójú oorun sìn. Ẹ gbọ́ irú àwọn tó ń Adé tó ń pera lọ́mọ ọba, ọmọ Tinubu. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ ti wá ń yé ọ̀pọ̀lọpọ̀ yín nísìnyí. Ìwọ lè wá máa pariwo Sunday Igboho. Ìgbà táwa ti ń pariwo ẹ̀ ńkọ́? Ìjẹ́ ẹ dá sí wa. Ẹ̀yin lè ṣẹ̀ṣẹ̀ wá máa pariwo kí Ìgbòho pé kó máa bọ̀, pé kán fi Ìgbòho sílẹ̀. Let bring it on, follow suit, ẹ follow wa náà. That's it. Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Even Laji Abbas, èmi ò expect àwọn ọ̀rọ̀ tó ti ń sọ lẹ́nu sìn. Àwọn náà ti change ìlú, orin ti yí, ìlú wọn ti change. Àwọn náà wọ́n ti ń dance to our tunes. This is what we are saying. Nǹkan tá à ń sọ lélẹ̀, nǹkan gan tá à ń sọ rèé. Ṣé tí rí Fúlàní, they are kill every day. Wọ́n ti surround everywhere, wọ́n ti surround everywhere. Nígbà tí Donald Trump tó lòun bọ̀, táwọn kan takò kó má wá, wọ́n ní resources. Resources tẹ́ ẹ ní, ṣé ẹ láǹfààní sí? Do you have access to that resources? Hmm? Mélòó lẹ ti jẹ́ ń bẹ̀? Kí lẹ ti benefit ní resources of Nigeria? Nothing. Àwọn kan ló ń jẹ gàba lé lórí. Àwọn resources kan wà tó yẹ pé àwọn mineral resources kan wà tó wọ́n wà àbádàn, wọ́n fèsì crude oil nìkan. Àwọn ọlọ́pọlọ kúkú olóṣèlú ta ni, ọlọ́pọlọ kúkú leaders. Hmm? Ẹ kó nǹkan wá, ẹ kó lọ fún àwọn òyìnbó, wọ́n á lọ refine ẹ̀, wọ́n á kó, wọ́n á tà á fún yín. Ẹ̀yin dẹ̀ ló kó lọ fún wọn, wọ́n á ti wá tù tà fún yín. Ṣó mọ́pọlọ wá? Donald Trump fẹ́ intervene, gbogbo yẹn ń sá kìtìkìtì. Gumi tó yẹ kán ti, ó yẹ kán ti bẹ́ orí Gumi sọnù. Gumi lálọ bá àwọn bandit, ẹ̀ rí, á ṣe fọ́tò pẹ̀lú wọn, á ṣe fídíò pẹ̀lú wọn, á lò lọ negotiate on behalf of who? Ẹ Sheikh Gumi tí wọ́n reject ní Saudi Arabia, wọ́n deport ẹ̀ padà láti Saudi Arabia nítorí pé wọ́n mọṣẹ́ ọwọ́ ẹ̀. Àwọn Nàìjíríà wọn sọ̀rọ̀ lé lórí. Nígbà tí wọ́n deport Gumi yẹn, àwọn ọlọ́pàá Nàìjíríà, ó yẹ kí wọ́n dúró de sí airport ni, kí wọ́n dẹ̀ arrest ẹ̀ from there, ṣùgbọ́n wọ́n dákẹ́. Ṣe gbọ́n nǹkan tí gbogbo àgbáyé ń sọ lórí ọ̀rọ̀ Gumi? Gumi máa lọ jòkó sí in the midst of bandits, a máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, a máa ju ọ̀rọ̀ síta. A ní kí wọ́n fún àwọn bandits ní state tiwọn, kí wọ́n negotiate pẹ̀lú wọn, kí wọ́n dà wọ́n, kí wọ́n kó wọn, kí wọ́n dà wọ́n tọ́ pọ́nmọ́tọ́. Bó ṣe máa ń sọ ní gbogbo ìgbà nìyẹn, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan ṣe sí. Bàbá wa Ọọ̀ni òrìṣà, bàbá wa Ọọ̀ni òrìṣà, a ti gbọ́rọ̀ lẹ́nu yín, a gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ wá ṣàlàyé fún àwọn ọmọ Yorùbá, ẹ wá ṣàlàyé fún wa, ibo làwọn forest guard ilẹ̀ Yorùbá wà? Lóòótọ́, láyé àtijọ́, a ní a máa ń pè wọ́n ní àwọn ọlọ́pàá inú igbó la máa ń pè wọ́n láyé ìgbà. Mo ṣe rántí, tá a bá ń lọ lọ́nà oko, a máa ń rí àwọn ọlọ́pàá nínú igbó ńgbà tá a máa rìn kiri inú igbó wa. Ìyẹn jẹ́ bí I'm talking of bí 25 years ago, 25 years ago to 30 years ago làwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Let me say 30 years ago, not even 20 years. Gbogbo nǹkan yẹn ti parẹ́ tipẹ́tipẹ́. So bàbá wa Ọ̀nìrìṣà, Ọ̀jájá, ibi tí àwọn forest guard wà, bóyá Ilé Ifẹ̀ náà wà ní ìwà mọ́ o.
Ìwọ tó tí forest guard bá dẹ̀ wà ní state títí, ẹ lè tẹ̀ sí comment section kẹ́ jẹ́ ká gbọ́. Ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin náà ẹ máa gbọ́ àwọn kọ̀ọ̀kan tó ń lọ káàkiri. Ìyá tó ní èmi pẹ̀lú ń sọ̀rọ̀, ẹ jáde síta kí ẹ wá ṣàlàyé ara yín o. Èmi ò mọ̀ ìyá náà, bóyá kí ìyá yẹn tú mi pé ọ kó ṣe voice note ká send ẹ kí gbogbo èèyàn gbọ́. Ìyá tó lóun pè mí pé mo ń sọ àwọn kọ̀ọ̀kan, kó ṣàlàyé, wá jáde síta. Ẹ ti rí i pé àwọn ọmọ kan wà tí wọn ò gbé wọn raná nígbà tó ń bí wọn. Ẹ ti rí i pé àwọn ọmọ kan wà tẹ́ kí wọ́n léèsì náà fi jó wọn lẹ́nu. Ẹ ti máa rí ìwà tí olúkálùkù wa ń hù lórí ayélujára. Ọmọ tó jẹ́ ọmọlúwàbí tó jáde nílé ire, ẹ ti mọ̀, kò ní jù báyìí lọ. Thank you all.